There are two people you must have in life. It's either of the two. If you want to succeed very well to maximum level.
Okay, you mean the father and the mother, sir?
No.
Oh, sorry, sir.
Good mother or good wife.
Wow. Wow.
Good mother, good wife. Most people.
Are you saying most successful people or most people?
Most successful people, they can't forget their mother. Pé ó lóun máa di president by all means, mo ní lọ jókòó. Kí ni mo sọ, sà? Mo ní go and sit down.
Ṣé sórí chair or lórí bed, sir?
Ibi tó bá wù kó jókòó sí.
Okay, sir.
Mo ní nǹkan tí màmá Tinubu ti ṣe fún ìrìn tí màmá yẹn ti rìn, tí ò bá di president, I will be disappointed.
No, I don't understand, sir.
Èèyàn mélòó ló ń contest fún presidency lẹ́ni tó yẹ pé ìyá ẹ̀ ti jáde fún nígbà ayé Awólọ́wọ̀? Àmọ̀yá Tinubu náà, he was there fighting for the nation. Nígbà tí bàbá ẹ̀ Abacha, Babangida wà lórí oyè, Màmá Abibatu Magaji, may her soul rest in peace, ló wà lára àwọn tó ń gbé placard, ó gbé orí, kò sí nǹkan tó ń ṣe náà, wọ́n mobilize àwọn èèyàn lọ́jà. Ẹni tó ní boldness láti ṣerú yẹn, ẹ wá ní kọ́ lọ́ọ́ má san fún ọmọ ẹ̀. Anybody can say anything o, they can say anything tó bá like kan sọ.
This also
Kò sí ẹni tẹ́ ẹ máa rí lókè tí ò ní price kan tó ń pay on her behalf, and in most time, I'm not saying in all cases, in most cases, their mother was the one that paid the price ahead of them. Èmi àti yín tá a jọ jókòó sí ìbàyìí, tí ìyá wa bá ṣe nǹkan tí màmá Abibatu Mọ́gàjí ṣe fún on behalf of Tinubu or tó ṣe lórí àwọn ọmọ ẹ̀, sir, you may not be where you are today. I'm sorry, it's not an insult, including myself, including those who are listening to me. Mother is very important in life of children. If you see some women, they have lọ sórí òkè, ẹ máa rá àwọn ọmọ nǹkan kó fọ́tò, wọn ń gbàdúrà, wọn ń gbà, wọn ń gbà. Àwọn kan wà lókè, chicken burger náà jẹ, chicken burger. Ẹ wá lọ́mọ wọn kò ní sóríire. Ẹ gbàgbé ẹ, you are deceiving yourself. Question tẹ bẹ̀rẹ̀ ló jẹ́ sọ̀rọ̀ yẹn o.
I'm so shocked, sir. Yeah, you're right, sir.
So ẹni tí ò bá wá ní ìyá tó pé bóyá kò ní oore ọ̀fẹ́ pé kó ń gbọ́njú mọ́ ìyá ẹ̀, tí ìyá ẹ̀ lè dúró síbẹ̀ fún ìyá díẹ̀, ó máa jẹ́ kó tó rí ìyàwó gidi fẹ́. Tó bá rí ìyàwó gidi fẹ́, ìyàwó gidi ni o. Ṣé mọ̀ pé Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá rí ìyàwó gidi, obìnrin rere fẹ́, ó ní ó bá ojú rere Ọlọ́run pàdé.
Ó tọ́ ni, sir. Yes, that's very rare.
So àwọn ìyá mi á sọ fún ọmọ wọn pé má fẹ́ obìnrin tó fẹ́ fẹ́, kì í ṣe obìnrin rere.
Very rare.
Ẹ gẹ́ sà.
Wọ́n ti rí instinct.
Wọ́n á ti rí.
Intuitively.
So ẹ lè yọ̀rọ̀ obìnrin kò nú ayé, Ọlọ́run kò yọ̀rọ̀ wọn kò nú ayé, ẹ má jà tanra wa.
So are you trying to say that because ó yà mí lẹ́nu ẹni ìyá rere, ìyàwó rere?
Tó bá ní kankan nú méjèèjì, yà máa jẹ́ ẹ̀.
Oh God.
Bàbá àti màmá, ẹ gbìyànjú láti jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín kó jẹ yín lógún. Ẹ gbàdúrà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Aṣọ tẹ́ ń rà jọ, ṣéènì góòlù tẹ́ ń rà jọ, kò máa ní nǹkan kan ṣe ní ọjọ́ ọ̀la àwọn ọmọ. Ẹ gbé ìgbé ayé rere, ẹ dẹ̀ wà rere, ẹ gbàdúrà fáwọn ọmọ. Mo ṣe program kan bíbá yẹn. Àwọn tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó, ẹ gbìyànjú láti ní full support ọkọ yín, ẹ humble ara yín fún ọkọ yín, ẹ fún ọkọ yín ní full support. Mo mọ̀ pé ọkọ mi náà wà tí ò gbádùn o, ṣùgbọ́n ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó darí yín láti lè jẹ́ kí ìgbé ayé yín ó wu Ọlọ́run. God bless us.
Nígbà kan tí plane já, èmi ní mọ̀ra ticket, ó tiẹ̀ ó ní ta òun ní ticket, ó ní orí the same time wọ́n fẹ́ jọ fly, almost 5 minutes, 10 minutes different, pé ticket lè ó dárúkọ ẹ̀, ticket lè ó dá. Mo ní orúkọ Jésù, orúkọ Jésù. Mo ní, ah, má bá àwọn pè fly. Ó lóun dẹ̀ ti bá wọn fly rí, wọn wà kí. Mo ní má bá wọn fly, mi ò mọ oríṣi, má bá wọn fly, eléyìí ní kò fly. Abuja to Lagos, plane yẹn ló crash sí Agége ẹ̀, ṣágége ní àbí lẹ́gbẹ̀ẹ́ ilé Shina Tó jábọ́ sórí ilé upstairs kan.
Ẹ mo ti mọ, that was 2012. That was 2012. That was June 3.
Fagba.
Fagba ni, that is mo ti mọ airline yẹn. That is Dana Air.
Dana, yeah.
Crash, yeah. Wọ́n bọ̀ láti Abuja. Ibẹ̀ ni Dr. Olivia Junuma kú sínú ẹ̀ tó yẹ tí wọ́n lè jáde ní plane.
So, spiritual guidance, professional instructor, they are very, very important in life. And the only thing that makes somebody to submit himself to an instructor is humility. So, I think I answered your question.
I want to thank you so much, sir. Daddy, in fact, lágbára Ọlọ́run, ọgbọ́n yín ò ní bàjẹ́, ọgbọ́n yín ò ní tán lórúkọ Jésù, ẹ̀mí mọ́ ò ní dágbére fún yín, because we learned so much from this illustrious education, and it's very, very refreshing to the mind and very, very deep indeed. I've never had some of those things I've had, but I know a lot of people are also victims, and if only they can look into and they can sift through the lines, they will become victors eventually.
Amen. Amen.
Nǹkan fẹ́ bèrè ká tó parí sa ìjọba ìbínú fẹ́ kẹ́ bá a dá sí kínní. There is this dicey nípa àwọn ọmọ ológo tí mo kọ́kọ́ fi gbé bẹ̀rẹ̀ yẹn pé when they die and all that, you ask yourself, and I want you to help me, sir, because and help a lot of people, not only us. What's the role of the mothers? Now, in the Bible, you see a mother who worked so hard to snatch the glory of a senior brother and give it to a younger brother. And the younger brother was asking her that tí àṣírí bá tú, tí daddy bá lọ mọ̀ kínní tó máa lọ ṣe pé daddy máa burú, ó ní kéèpù yẹn kó wà lórí mi. At the end of the day, they did the politics. The father nearly got it, but eventually when wàhálà fẹ́ dé, olótú ní kí bọ̀bọ̀ yẹn já dànù bí ẹ̀gbọ́n yẹn máa ó máa ṣá ipa. Now, you look at the case of Zanku and all that. You look at the case of Mohbad, the mother have left the father to go and marry another man, had children there. When they reconciled, it was all about money, about finances, about emotional disparities and all that. You look at the case of Zanku, the mother was crying that he just came from Abuja. We didn't hear about the father. That, oh, he's one taking care of her, he's one giving her money, he even promised to do this for her before the death came. Then you look at the case of Dagrin too. The mother said something to a close friend.
So the question.
The question is, what's the role of mothers in the life of glorious children, sir? So that would case Sunny Ade náà.
Thank you. The mother is.
Yes, sir. I'm very sorry, sir.
No problem, sir. I will gladly answer it briefly.
God bless you, sir. God bless you, sir.
Without missing one word and without sense of argument.
Okay, sir.
There are two people you must have in life. It's either of the two. If you want to succeed very well to maximum level.
Okay, you mean the father and the mother, sir?
No.
Oh, sorry, sir.
Good mother or good wife.
Wow. Okay.
Good mother, good wife. Most people.
Are you saying most successful people or most people?
Most successful people, they can't forget their mother. Ẹ má bínú, mo fẹ́ sọ̀rọ̀ kan, mi mọ̀ bóyá mo lè permit láti sọ̀rọ̀.
Ah, we total honor, sir. Ẹ má bínú, sir. God bless you, sir.
2 years ago, ẹnìkan wá bá mi pé ẹ president, former, kò tí di president nígbà yẹn, Tinubu. President Nigeria.
Okay, right now.
Kò tí di president nígbà tí mò ń sọ̀rọ̀. Tẹ́ni wá bá mi pé ẹ ó fẹ́ di president, àfọbàjẹ́, ó lóun kì í ìgbà yẹn ni bàbá sọ pé the president said that who told you that àfọbàjẹ́ kingmaker cannot become king? You know, he made such statement that time.
Yes. Ìgbà tó sọ pé pé kíní wá èmi ló kàn.
When he was then The word then that Èmi ló kàn was just the word that spoke out. There are a lot of good, I mean, there are a lot of Philosophy and that he made in that period.
And rhetorics Okay. In those
He said, "Who told you that the kingmaker cannot become king? Show me where it is written that kingmaker cannot become king." He said that. Then he said, "I'm ready to be dragged on the or something like that." Then before he finally say, "Ẹgbẹ́ kìíní wá àwa ló kàn."
He said he has been serving all of them, that he wants to serve himself.
He want to serve himself. That he's ready to anybody to do
Bí kí wọ́n ti máa bu rice fáwọn èèyàn pé wọ́n máa jẹnu hall kó wá di pé ní ìrọ̀lẹ́ náà fẹ́ jẹnu rice.
So somebody now said something pé ẹ ó wá bá mi ni, ó ní pé ẹ máa gbọ́ nǹkan tí bàbá yín sọ, ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ pé kí ni mo pé ó lóun máa di president by all means. Mo ní lọ jókòó. Kí ni mo sọ sà? Mo ní go and sit down.
Ṣé sórí chair or lórí bed, sir?
Ibi tó bá wù kó jókòó sí.
Okay, sir.
Mo ní nǹkan tí màmá Tinubu ti ṣe fún, ìrìn tí màmá yẹn ti rìn, tí ò bá di president, I will be disappointed.
No, I don't understand, sir.
Èèyàn mélòó ló ń contest fún presidency lẹ́ni tó yẹ pé ìyá ẹ̀ ti jáde fún nígbà ayé Awólọ́wọ̀? Àmọ̀yá Tinubu náà, he was there fighting for the nation. Nígbà tí bàbá ẹ̀ Abacha, Babangida wà lórí oyè, Mama Abibatu Magaji, may her soul rest in peace, ló wà lára àwọn tó ń gbé placard, ó gbé orí, kò sí nǹkan tó ń ṣe náà. Wọ́n mobilize àwọn èèyàn lọ́jà. Ẹni tó ní boldness láti ṣerú yẹn, ẹ wá ní kọ́ Ọlọ́run má san fún ọmọ ẹ̀. Anybody can say anything o, they can say anything tó bá like kan sọ.
This also
Nígbà tí Babangida wà lórí oyè pẹ̀lú sójà tó jẹ́ sójà àwọn tí gbogbo èèyàn ń bẹ̀rù ẹ̀, màmá yẹn wà lára àwọn tó lead the protest. You are a journalist, you know what I'm saying. Màmá yẹn wà lára àwọn tó lead the protest. That woman suffered for Nigeria.
Nínú ìgbà táwọn Awólọ́wọ̀ dé látẹ̀wọ̀n náà.
She was one of them. You can argue it, you can counter me, you can do anything you like, but that is the fact. The fact is on ground that everybody can see it.
So are you not seeing those activities reflected in the life of her son? Or what do you mean?
Surely the mother has paid the price. What I'm saying is two way. One, you are the one that asked question.
Yes, sir. Yes.
Are you ready?
Yeah, I'm ready, sir.
You ready for it?
yes, Yes, I'm ready, sir.
Okay.
Totally, sir.
Now, a woman that has such boldness to challenge a sitting head of state,
A military.
To lead a protest against a military woman, a military man. Abacha ò lè gbàgbé ìyá Tinubu, Babangida ò lè gbàgbé, ó sì wà láyé. So what do you know is àdúrà ò lẹ́mọ̀ tó ń gbà, ẹ mọ àwọn aláàfáà tó ń gbàdúrà fún. So wọ́n wá gbàdúrà fún ìyá ẹ̀ nìkan, kò ní ràn àwọn ọmọ ẹ̀. Let's go and sit down. Kò sí ẹni tẹ́ ẹ máa rí lókè tí ò ní price kan tó ń pay on her behalf, and in most time, I'm not saying in all cases, in most cases, their mother was the one that paid the price ahead of them. Èmi àti yín tá a jọ jókòó sí ìbàyìí, tí ìyá wa bá ṣe nǹkan tí màmá Abibatu Mọ́gàjí ṣe fún on behalf of Tinubu or tó ṣe lórí àwọn ọmọ ẹ̀, sir, you may not be where you are today. I'm sorry, it's not an insult, including myself, including those who are listening to me. Mother is very important in life of children. If you see some women, they have lọ sórí òkè, ẹ máa rá àwọn ọmọ nǹkan kó fọ́tò, wọn ń gbàdúrà, wọn ń gbà, wọn ń gbà. Àwọn kan wà lókè, chicken burger náà jẹ, chicken burger. Ẹ wá lọ́mọ wọn kò ní sóríire. Ẹ gbàgbé ẹ, you are deceiving yourself. So
I didn't see.
Tó bá ń lọ president lẹ́ẹ̀mẹrin, ẹ́ tó bá yẹ pé kí ni mò ń sọ ni pé tó bá ń ṣe lẹ́ẹ̀mẹrin, tí ọkùnrin ò bá kú, á lọ ẹ̀mẹrẹ̀ẹ̀rin, because ìyá ẹ̀ ti ṣe kí ni. Ṣé Mike Adenuga lè gbàgbé ìyá ẹ̀ ni?
Ìyá yẹn lò 91 years.
Remove the story of Mike Adenuga, his story of his mother from his life.
Mama Mama Oyindamola Adenuga, ìyá ọba of.
You talk about Sunny Ade, can you remove the story of his mother from his life?
No, sir.
Wasiu Ayinde, can you remove the story of his mother from his life? Ẹ lè yọ kúrò ńbẹ̀. Kò lè gbàgbé ìyá ẹ̀ kúrò ńbẹ̀ tó fi kú. Ìyá ẹ̀ ṣe kú ní bóyá máa pọ́dún kan sí àbí ó ti.
Kò lẹ́dí pọ̀dún kan ní oṣù mélòó kan náà ní sá.
Eh?
Bó ṣe bí ìyá yẹn ṣe ń kú náà ní weekend ló já sínú ganu sí.
Wọn ò lè gbàgbé ẹ̀ because iṣẹ́ tí ìyá yẹn, ipa tí ìyá yẹn kó nú ayé wọn, ó wà important.
Já síwájú plane, sir.
So káwọn obìnrin náà gbégbèsè kó pa rere nú ayé ọmọ yín. Ìyá tó ń pààyàn, tó ń mẹ̀jẹ̀, tó ń fi àwọn ọmọ ẹ̀ dájọ́, ẹ̀ lè rí ọmọ ẹ̀ kó débi tó dé yẹn. Ọlọ́run ò ń ṣèkà.
Ó ga o.
Àwọn ìyá tó ti wọnú ẹgbẹ́ àjẹ́ tán ti fẹ́ jẹ́ ọmọ ológo inú ilé wọn, wọ́n ti fi dájọ́. Ọmọ tó máa ṣe rere, wọ́n ti tayé ẹ̀ báṣubàṣu, wọ́n ti tẹ̀ mọ́lẹ̀, wọ́n ti tẹ̀ jẹ́ mọ́lẹ̀, wọ́n ti ẹlòmíì, ọmọ míì kan wà láyé ní kòròfo ni ìyá ẹ̀ ti fi ògo tó ń gángan, ó ti fi dájọ́, ó ti gba agbára nú ẹgbẹ́ òkùnkùn. Ẹ wá ní ọmọ yẹn, òun ni ó padà jẹ́ èèyàn lọ́la tí yín wọ́n ti ẹ mọ iye tí ìyá ẹ̀ ti tà tẹ́. So what I'm saying ni pé question tẹ́ bẹ̀rẹ̀ ló jẹ́ sọ̀rọ̀ yẹn o.
I'm so shocked, sir. Yeah, you're right, sir.
So ẹni tí ò bá wá ní ìyá tó pé bóyá kò ní oore ọ̀fẹ́ pé kó ń gbọ́njú mọ́ ìyá ẹ̀, tí ìyá ẹ̀ lè dúró síbẹ̀ fún ìyá díẹ̀, ó máa jẹ́ kó tó rí ìyàwó gidi fẹ́. Tó bá rí ìyàwó gidi fẹ́, ìyàwó gidi ni o. Ṣé mọ̀ pé Bíbélì sọ pé ẹnikẹ́ni tó bá rí ìyàwó gidi, obìnrin rere fẹ́, ó ní ó bá ojú rere Ọlọ́run pàdé.
Ó tọ́ ni, sir. Yes, that's very rare.
So àwọn ìyá mi á sọ fún ọmọ wọn pé má fẹ́ obìnrin tó fẹ́ fẹ́, kì í ṣe obìnrin rere.
Very rare.
Ẹ gẹ́ sà.
Wọ́n ti rí instinct.
Wọ́n á ti rí.
Intuitively.
So ẹ lè yọ̀rọ̀ obìnrin kò nú ayé, Ọlọ́run kò yọ̀rọ̀ wọn kò nú ayé. Ẹ má jà tanra wa.
So are you trying to say that because ó yà mí lẹ́nu ẹ ní ìyá rere, ìyàwó rere?
Tó o bá ní kankan nú méjèèjì, ìyá máa jẹ́ ẹ̀.
Ọ̀gá o.
Tó o bá níyàwó rere, ohun tọ́lọ́run ẹ wáyé wá ṣe, wọ́n máa frustrate ẹ̀.
Torí mo rí, I'm very sorry to say this, but I see that what you are trying to say, and I saw it in the life of Mohbad. People are now agreeing that maybe he didn't have a good mother. I'm very sorry. And as it is now, it appears he didn't have a good wife too, because he was a victim of so much, the both extreme, the motherly extreme, the wife extreme.
Fatherly.
The father was just somebody struggling, and he tried for him, and he sang in his song that for 10 years he didn't see his mother, 10 years no mother. That his father tried, put him in poly, but he went into drug. That ọmọ pastor ti ń mu igbó, ọmọ pastor ti ń jẹ bàǹkù. So it's a very classical example of what you are trying to.
So kò síbẹ̀ ṣe máa ṣe. It's not a principle of Africa alone. It's not a principle of Africa, it's a principle that works anywhere. Ìyá nípa tó máa kónú ayé èèyàn, ẹ má jà tanra wa sà. O lè bímọ lẹ́yìn sìn kó kúrò ńbẹ̀, kọ́mọ ẹ máa ṣe tó bá wù, kó wá lọ bí tó bá wù ẹ́, kó lọ máa jẹ gbádùn ayé ẹ̀ kan. O ò jìyà fún nǹkan kan. Ọjọ́ tí mo pe pásítọ̀ ọ̀rẹ́ mi yẹn, ọjọ́ tó ń ṣe handing over, ah, mo ní ọmọ nǹkan tó ń dùn mí. Ó ní wọn, ah, ò dẹ̀ mọ́. Mo ló dẹ̀ ń dùn mí gan. Ó ní kí nìyẹn? Mo ní how I wish pé màmá Àbíbátù Mọ́gàjí sì wà láyé lénìí lọ́jọ́ tó ń ṣe handing over fún màmá yẹn, á rí ìyà tóun ti jẹ sẹ́yìn pé Ọlọ́run wá crown òun.
Wọ́n ń trying to fún
Wọ́n wá gbọ̀n sọ fún Tinubu.
Okay, fún ní Abuja yẹn.
ọjọ́ democracy tó ń ṣe l'Àbújá tó ń ṣe handing over.
Okay, sir.
Ẹ tí get sir.
Ó ga o.
Nílùú wa kan.
Ah, ó mà wá ṣe o.
Mi ní dárúkọ ìlú yẹn, ìlú wa, nílùú wa, ní country wa tó ní ṣe Nàìjíríà.
Okay, sir. Ó ga o.
Ní country wa.
Yes, sir.
Ọkùnrin kan, gómìnà ni, kò ní ìyá tó dúró tì í, kò tún wá níyàwó gidi.
Ó mà ṣe o.
Ìyá ẹ̀ dẹ̀ jẹ́.
Ìyá yẹn jẹ́.
Ìyá yẹn jẹ́.
Wọ́n ní pásá ò fúnra, pásá já, ajá ò fúnra, ajá jì. Ìyá yẹn jẹ́. Ṣé ṣì wà láyà bó ti lọ?
Ó sì wà. So question tẹ́ bèrè ló da eléyìí lẹ̀ o.
Ó ga o.
Ipa tí obìnrin ń kónú ayé
Mo rántí, ẹ má bínú sáà fún àtọ̀dé, mo rántí gómìnà kan ní Ogun State nígbà kan tí mo wà ní fame, tó ń sọ pé lion Daniel in the lion or something, lion in the den or something. Ẹnìkan ló sọ fún mi ní pé ìgbà tó fẹ́ gbójú ko alágbára state yẹn gbà tó jẹ́ gómìnà, babaláwo yẹn, kọ́ ló ń fọ̀rùn kẹ́ wọn, ẹ má yẹn ti kún sí. Wọ́n ní pé ìyá ẹ̀ luckily ó sì ní ìyá, wọ́n ní kí ìyá ẹ̀ lọ wá ọ̀já, wọ́n fi pọ̀n ní kékeré, ọ̀já yẹn wọ́n fi ṣe prayer. Sọ pé eventually, ìgbà tí ọmọ Ọbásanjọ́ ṣe wedding kò fò ní London, tí gómìnà yẹn dé London, tí Ọbásanjọ́ wá béèrè pé man tó wà ń lu ẹ yìí tí poster ẹ̀ àti banner wà everywhere, pé kí ló fẹ́ ṣe sí máa yìí, máa le jù ẹ lọ. Gómìnà wa sọ pé, "Ah, bàbá yìí máa wọlé, ó máa parẹ́ máyé ni." But ó ṣe ní láàánú pé ẹni tó sọ pé èèyàn máa parẹ́ máyé, òun ló wá parẹ́ máyé after the election. That governor did two times.
I have performed wonderfully in the field.
Yes. I was part to Gbenga Daniels to become the governor of Ogun State.
governor In year 2003, sir.
Yes.
Because at that time they were saying Daniel was going for second time. The challenges were so much.
Daniel, we invited about 10.
And they said Oshoba, sorry, the Oshoba was going for second time, and Oshoba was telling them that àwa ni a lè ṣe má dìbò fún wọn.
Bẹ́ẹ̀ni.
You know that if I all where they were putting Gbenga Daniel's billboard, they were removing it.
Oh God.
Oshoba was so much in charge. To the extent that he even went to Obasanjo, Obasanjo's daughter's wedding, Kofo in London. And he was boasting.
Yeah, oh, you are so correct.
Then when they told him that Daniel is going to be president, he said, àwọn kẹ̀, sí kí wọ́n máa gbàgbé wọn ni.
You are good.
Yes.
You are good. That's why you are very, very good.
So that's
We did it. We don't want to talk too much because that was a very, very serious. They don't even know because they challenged me. About 10 of them that were there. That what they all came there to discuss finally that was Gbenga Daniel should leave the But when I got there, very young.
the stage, the political scene. Yes, sir. And agile.
They said, "What is my opinion?" I said, "No. Do we divine again or what is in the ground I want to talk on?"
What is the secondary Odu saying?
What is in the ground I want to say. Then what is that said is going to become the governor. Why? How? When I narrated the story, everybody was sober. The mother of Gbenga Daniel, they called her. Yeah. He said, "Where am I from?" I said, "From Ikale." But the story was too good. I narrated the story. In fact, the Gbenga Daniel was perplexed because he was about 3 months old.
In politics?
No.
Okay, in that race.
He was about 3 months old, 3 months old, before the mother went to cross that bridge where she saw the Maleka that told him that this boy is going to be somebody Yes, that is the Ọjà tó fi ń pa yẹn has to keep it because they are going to use it later on.
in life.
Well, if not because of the Oba that took me there, I will have been somebody today. But well, I don't believe that. I'm telling that because
you are just sincere in your own right. It was not about money. You delivered your message.
Immediately, about 2 weeks after, the story was changed in Ogun State.
All over.
Gbẹ̀gàdà, yeah, Gbẹ̀gàdà, Gbẹ̀gàdà,
No, OGD, OGD. They were now singing that in the lion's den. Daniel in the lion's den. Daniel in the lion's den. Because Oshoba was a lion.
They were so surprised.
Because you know they've already sang for Oshoba that ojoojúmọ́ ló ń ṣẹ́gun, ó ń ṣẹ́gun lójoojúmọ́. But they couldn't ṣẹ́gun this Daniel.
Hey, for where? For where? You see, those are my experience, right? In the past, in this way. So that's how I started.
In fact, this is profound. This is so shocking. I can't believe this because I mean, the way you came in now, the analysis of the OGD in the Lion's Den with someone like Chief Olusegun Osoba, who is a very powerful, Is when it comes to Ogboni, you can see him with his Oja all the time.
Very, very powerful.
In fact, God just help him. He just have a mild stroke recently, but he's recuperating now. They brought him from London 2 weeks ago. They have been going to greet him in his house. But you see that kind of, because I was aware then the warfare was thick and nobody ever gave OGD a chance. But suddenly the music changed, the atmosphere changed. The campaign changed. And before we knew it, the guy became governor, not just first time, he became governor second time.
Time.
And he was able to even liberate in terms of economic development. He brought economic revival to Ogun State. So are you saying that if not for the traditional impetus, things could have gone bad?
And we couldn't have gone there because we have gone to the bat. What happened at the bad time? The revelation has been there before.
For the mother.
Yes.
So if the mother have died, that means we'll have.
Oh, no way.
She had the
No way. The mother told me that it has been packing from almost about four, six different houses. The first thing she will take is that Ọjà.
Ọjà.
So I was the one that told them this Ọjà has to put, we have to put the Ọjà down, kill the goat that we use on it, put everything that we put down. We carry that sacrifice to Odo Iyalaru.
For things to change in his favor, for God to take control.
And then immediately it happens. And that was called birth.
We call birth.
When you Do the birth, yes, if your birth is correct.
Okay, that is birth.
Exactly.
If your birth is correct and information are accurate.
Yes. Oh, then you must go now. And that is the reason why we are here.
Because I remember when I read in the book of King Sunny Ade too, he said there was a message by a prophet that they must take him out of Ondo before 5 years. And that they took him out of Ondo, and there was something similar too. They took him to, Not even Ilesha, they took him to Oshogbo, where his Mother was now selling food.
Ilesha. Oshogbo. Yes.
And it was from there he grew and he left Oshogbo for Abeokuta, from Abeokuta to Lagos, where he met Baba Salah, and his career started from there. They became successful at the age of 21 when somebody gave him a full band, and today the story has changed. So that means that if you have a good mother that keeps record, plays role.
Oh, Oh, you are talking. Clap for yourself.
Because the problem is that a lot of mothers don't keep information.
They don't care. And some of them is because of ignorance. Yes. So it is not good to be ignorant. It's very bad.
It's not good to be ignorant.
Yeah.
Mo ṣe ń bá yín sọ̀rọ̀ sí senator now. Ló wọ́n gbógun tì í sí, wọ́n fẹ́ wó tẹ́, wọ́n fẹ́ wọlé, wọ́n fẹ́ wó everything, but ntí ọjà tí ìyá ṣe ló gbé dé ibẹ̀ yẹn.
Ìyá ẹ̀. Kí n back up nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, ọkùnrin bàbá kan náà wà tó ń pè ní Fáyọ̀ṣe. Ẹnu ara ẹ̀ ló fi sọ pé prayer ìyàwó ẹ̀, ó ní prayer Ẹ̀ ṣé prayer warrior ló pè?
Bẹ́ẹ̀ ni sir. Fèyí ṣẹ̀tàn lórúkọ ìyàwó ẹ̀ sir.
Ìyàwó ẹ̀.
Bẹ́ẹ̀ ni sir.
Ó ní prayer warrior òun nìyẹn.
Bẹ́ẹ̀ ni sir.
Ó ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ lénìí, ó ní dá ó ẹnu ara ẹ̀ ló fi sọ.
Bẹ́ẹ̀ sir.
Ó sì wà nù history.
Bẹ́ẹ̀ sir.
Ó ní ìyàwó òun ní sóòótọ́ ló níyàwó gidi.
Ẹ̀bọ̀rọ̀ tó ń jẹ̀rẹ̀ sí ni ẹ̀ ní Èkìtì.
Ṣe get?
Ó yẹ mi sir.
Ó ní for everything that happen ìgbà tó wọlé second time, ó ní everything that happen in his life, miraculous Ó ní ó recognize ìyàwó ẹ̀.
Nínú life. Second time. Miraculous second time tó wọlé.
Tí ò bá ní woman yẹn, ẹ gbàgbé ẹ̀. So ipò tóbìnrin ń kónú ayé yẹn, ó wà important.
Jesus.
Tẹ bá rẹni táyé ẹ̀ wà lójú kan tó ń struggle, ẹ lọ wò ìyá ẹ̀ tàbí kẹ wò ìyàwó tó fẹ́. Àìmọye èèyàn ní o tí ìyá ń jẹ o.
Even Commander Ebenezer Obey gan sọ fún mi, wọ́n ní ìyá àwọn, she was a mother that came for her children alone.
Well, the love I have for my children cannot be described. I believe that my mother created that in me. My mother came to this world just to live for her children. And I believe I picked that from my mother.
You took that from mom.
Yes, my mother. I love my children, and I don't joke with them. And they all know. But my grandchildren, they surprised me. And thank God for my great-grandchildren too.
Can you imagine? That's the third generation.
Yes.
That means God so much love Ebenezer Obey. Niran boy, before you continue. Pé ipa tí ìyá wọn kó, pé ìyá wọn ló ń sanwó school àwọn, ìyá wọn ló ń tọ́jú àwọn, tí Ọlọ́run fi ṣe táwọn fi débi táwọn dé láyé ńsìn. Ìyẹn ni bàbá yẹn sọ pé iwájú ogun, ẹ̀yìn ogun láyé, iwájú ogun, ẹ̀yìn ogun láyé, èmi ò yìnyín bàbá. Wọ́n dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run dè ní.
So téèyàn bá Ọlọ́run fún, mo kàn lo story bàbá yìí is an example ni, but kẹ́ lọ wo káàkiri káàkiri káàkiri, 80 Percent of àwọn tẹ́ẹ̀rí tó make ẹ̀ tó ṣe rí láyé, ìyá wọn ó nípa ń bẹ̀ àti ìyàwó wọn tàbí ìyàwó wọn tàbí àwọn míì náà máa ń ṣe, ṣùgbọ́n kò dàbí àwọn tó níyà. Tí àwọn bá níyà tó wà òkè, tó dáa, tó rìn, tó rìn, tó rìn, tí ò ṣe nígbà tó obìnrin kan bímọ márùn fọkùnrin mẹ́fà.
Oh my God! Ọmọ márùn fún ọkùnrin mẹ́fà.
Ọkùnrin mẹ́fà.
Ìjì ayé gbé obìnrin kiri bí omi ewé ojú omi sà.
Ó bí kan síbí, ó bí kan síbí, ó bí kan síbí, ó bí kan síbí. So ó bí kan síbí, ó kúrò bẹ́ẹ̀, ó lọ sílé ọkùnrin míì. Àwọn ọkùnrin yẹn méjì yẹn wá ń jà lórí ọmọ kan pé mi mọ̀ lílé, ìwọ kọ́ ló ní wọ́n wà mí. Òun gan sọ pé kí so ọmọ márùn fọkùnrin mẹ́fà, bóun láyé àwọn ọmọ yẹn ṣe máa rí? Kò dẹ̀ ready àti gbàdúrà. Ìyá aláfẹ́ ayé ni, gbogbo ayé ló ń jẹ. Kò ready àti gbàdúrà fún àwọn ọmọ ẹ̀ kankan.
Ìyá jayé jayé, ìyá ń gbá life ní sà. Mama no regret.
So
Irú ayé wo nìyẹn sà?
God bless you, sir. I don't know if I answer your question.
In fact, you answered it and I was so shocked because I've seen a lot about great men. In fact, bí tẹ́tẹ́ gbégbà the president, I was so shocked, but well, it's one of those things. It's unfortunate, but kí ni advice máa fún àwọn ìyá? Because No.
Àwọn èèyàn lè má like ẹ o.
What you said was very inspiring, sir.
But that's
Because mo ní ìwé Sunny Adé kan sìn, "My Life, My Music" lórúkọ ìwé yẹn. He spoke about how his mother played a very pivotal role in his life because his mother had 10 children and eight disappeared. Wọ́n ti kú, ó kù méjì. So ìyá yẹn lóyún yẹn nígbà tó wà 50 years. Ìyá yẹn wá ń sọ pé irú oyún disgrace wo lélẹ̀, irú oyún wo tó ń disgrace èèyàn lóyún tóun ní, pé oyún tóun ní pé is an embarrassing pregnancy, pé oyún disgrace ni at the age of 50. So ibi tó ti ń contemplate pé kóun yọ oyún yẹn kúrò nínú system ni wòlíì kan ti wá rí. Wòlíì wa sọ pé, well, pé wòlíì yẹn kan sọ fún wọn àti bàbá lọ́jọ́ ń lọ lọ́nà òkú, wá sọ pé ọmọ tó ní yìí o, pé kó má yọ oyún yẹn, ọgbọ́n ọmọ yẹn máa di Ńlá níjọwájú, pé wọ́n máa fi orúkọ ìlú pè tó bá yá.
Kan ńlá.
So pé but ọmọ yẹn gbọ́dọ̀ pé 5 years ní Ondo, pé kó tó pé 5, kó gbé kúrò ní Ondo, kó make sure kó gbé gbẹ̀yìn lóògùn yẹn bá lè tàn. So bó ṣe ń gbẹ́nu wọ 5 lọ́n ti gbé oníkọ́dẹ̀ tó gbé òun dé ìlú kejì tó ti tọ́jú òun, that's Òṣogbo, tí àwọn ti ń ta oúnjẹ. Ó ní it was a strenuous journey torí ìgbà yẹn mọ́tò bọ́lá kájà lọ máa ń wọ̀, bí àwọn èèyàn kì í pọ̀, àwọn gbogbo àwọn làwọn kó ọmọ jọ, bí ìyá ìgbà tó yá wọ́n ju àwọn lẹ̀ ní ìlú sí ìlú. Ó ní ìyẹn ló jẹ́ kẹsẹ̀ ìyá àwọn kókó tínrín torí of the work, the trek, the stress and all that. But wọ́n dẹ̀ fún yàrá ní message pé ó máa sick every 5 5 years, pé bẹ́ẹ̀ tó bá di pé 45, ó máa sick kan tó lágbára tó máa fẹ́ kú, pé tó bá ti escape ẹ̀, that's the end, pé ó ti yé. So all the life of Sunny Ade, his mother was in his life till when she was 110. Then Barry náà, wọ́n sọ nípa ìyá ẹ̀ náà pé wọ́n fún ìyá ẹ̀ message pé kò gbọ́dọ̀ ṣe party, wọn gbọ́dọ̀ ṣe birthday fún, pé kò sáriwo ní ọ̀rọ̀ ẹ̀, pé or else ibẹ̀ ni ìṣubú máa ti dé. But ó ṣe ní láàánú pé ìgbà tí màmá Òdìrí Kókó kú, when Barry was 60, musician kan ló tì í pé kó wá lọ ṣe party by all means, kó ṣe birthday lọ́wọ́n ṣà ń lé kiri, wọ́n ṣà ṣe birthday fún. Then from 60 years tó ti ṣe birthday yẹn tán báyìí, ó fi àìsàn bẹ̀rẹ̀ 61 to 62 kó tó wá kú. From India to Germany to Nigeria to London, kàn gbé kiri, kò lè jẹun after that great celebration. So wọ́n á wo role ìyá, wọ́n ní bí ìyá yẹn ṣe kú.
Tí ìyá yẹn bá wà láyé, wọn ní ṣe bẹ́ẹ̀.
Wọn ní ṣe birthday yẹn fún Barrister. But ti Sunny sìn, Sunny láti ìgbà tí ìyá ti kú ń sìn, Ọlọ́run kó dáríjì bàbá yẹn, very great musician. Wọ́n kàn sá kiri bí kí wọ́n máa gbé lóòótẹ́ káàkiri. He was living with his mother. Ìjọ tí ìyàwó kú, he cried. But now it's like bí ìgbà tẹ́ pé àwọn ọmọ ń pariwo sí pé wọ́n hijack bàbá wọn, and I'm so pity for the man.
Sherry, there's no nothing we can say much about the mother that's too much. Everyone you see that succeeded, if I again, if you ask Mike Adenuga today,
Ọ̀túnba Dr. Mike Ìṣọ̀lá Adenuga.
Dr. Mike, Ask him pé, what will you have love that you still have that you don't have anymore? I'm sure he will tell you, "I wish my mother is still alive."
Má ṣe.
Ọjọ́ tí wọ́n ṣe handing over fún President Tinubu, Bọ́lá Tinubu, ẹ bi lọ́ọ̀ pé, "Who will you have loved to be here today?" I'm sure the man will not miss his word to say, "I wish my mother is alive." That mama tried For her children. The woman has paid price. Ọlọ́run ò dẹ̀ kí ń jẹ̀yàn ní gbèsè nǹkan rere.
Ọlọ́run kì í jẹ́ ní gbèsè nǹkan rere.
If you pay good price for your children, God will pay them.
In the long run.
Yes, your father has paid this price. Don't worry.
So the benefits will be unlimited. The sacrifice of the father, just like Abraham's sacrifice on Isaac. Anyway, sir, I want you to advise, mo fẹ́ kí ẹ fún àwọn èèyàn lámọ̀ràn, àwọn tí wọ́n ń wò wá, torí a ṣì tún máa padà wá orí àyànmọ́ ló dá ilé lónìí àti ògo àwọn ọmọ kéékèèké. Kí lẹ fẹ́ sọ fún àwọn èèyàn? Pàápàá jùlọ wọ́n ní ayé tá wà ń sìn, àwọn òbí, kò sí àwọn òbí tó ń tọ́ ọmọ bí àwọn òbí tàtijọ́ mọ́. Wọ́n láwọn òbí tó wà ń sìn, they are Gen Z parents, pé àwọn ọmọ náà, unfortunately, àmọ́ tó máa dì ní ìgbẹ̀yìngbẹ̀yìn. Kí lẹ fẹ́ sọ fún àwọn òbí, especially nípa ti
Àwọn òbí, bàbá àti màmá, ẹ gbìyànjú láti jẹ́ kí ọjọ́ ọ̀la àwọn ọmọ yín kó jẹ yín lógún. Ẹ gbàdúrà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ yín. Aṣọ tẹ́ ń rà jọ, ṣéènì góòlù tẹ́ ń rà jọ, kò máa ní nǹkan kan ṣe ní ọjọ́ ọ̀la àwọn ọmọ. Ẹ gbé ìgbé ayé rere, ẹ dẹ̀ wà rere, ẹ gbàdúrà fáwọn ọmọ. Mo ṣe program kan bí báyìí, breaking ground for the future generation, breaking ground for the Generation, yeah.
Breaking ground for the future generation. That's a youth-oriented deliverance program.
Fasting, praying for 7 days for the children alone.
Just for the children alone. Parents.
Ìyá mi ò dá sí o, ó rí fọ́tò, ó rí kinní yẹn, ó kàn wò ó mọ́ lójú, kò dá sí.
Ó mà ṣe o.
So àwọn èèyàn attend ẹ o, àwọn èèyàn wà o. So jẹ́ káwọn òbí pay price.
Nígbà tí price ṣe
Nígbà tí wọ́n lè pay price.
Nígbà tí price níyì.
Ó máa ṣiṣẹ́ náà yá, àwọn ọmọ yẹn máa gbàdúrà fún ìyá wọn lọ́la yìí. So àwọn tó bá dẹ̀ jẹ́ pé ìyàwó, ẹ gbìyànjú láti ní full support ọkọ yín, ẹ humble ara yín fún ọkọ yín, ẹ fún ọkọ yín ní full support. Mo mọ̀ pé ọkọ mi náà wà tí ò gbádùn o, ṣùgbọ́n ẹ jẹ́ kí ẹ̀mí Ọlọ́run kó darí yín láti lè jẹ́ kí ìgbé ayé yín ó wu Ọlọ́run. God bless us.
Next time we are coming, sir, nígbà tí a máa wálé kejì, a máa fẹ́ kẹ́ sọ̀rọ̀ lórí àwọn ìgbéyàwó tó ń ṣòfò káàkiri ńsìn. Ẹ̀ tó bá wo ayé ńsìn, oríṣiríṣi wọn kì í pẹ́ mọ́, 6 months, one year. Then àwọn ìyàwó kan, wọ́n ṣẹ̀ṣẹ̀ gba PhD tán, wọ́n kàn dédé sá kankan, wọ́n kàn bínú, wọn làwọn ṣe divorce. Wọ́n ti yẹ kán fi ọgbọ́n manage, wọn ò ní manage ẹ̀. So a máa fẹ́ kẹ́ bá a sọ lórí destiny of husband and wife. Báwo ni destiny ọkọ ṣe máa ń rántí ìyàwó, àti báwo ni destiny ìyàwó ṣe máa ń rántí ọkọ? Ǹjẹ́ ó ṣeé ṣe kí ọkọ fi tírélà gbé ogun wá láti ìdílé wọn ní Ìkirè, kó wá má rí ìyàwó tó fi trolley gbé ogun wá láti Abẹ́òkúta, sir? A fẹ́ kẹ́ dá sí, yes, because it's a very serious issue tó ń ṣẹlẹ̀ sí.
Next time.
Next time, sir. So a ní ká dúpẹ́ lọ́wọ́ bàbá wa
God bless you.
Prophet Dr. Gbọ́láhàn Moses Bello ti ìjọ Fresh Apostolic Church, nítorí pé Ọlọ́run tún lò wọ́n nínú fídíò àkọ́kọ́. Ẹ̀gbọ́n tí wọ́n ti sọ nípa ti àwọn ọmọ ológo àti nípa nǹkan tí a ní ṣe, tá a ní láti ṣe láti rí ògo wa lò, pàápàá jùlọ lórí akitiyan lórí ògo àti lórí àyànmọ́. Ẹ tún ti gbọ́ tó tún sọ nípa ti àwọn òbí. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ bá wọn sọ̀rọ̀, gbogbo ẹ̀yin tí ẹ wà ní ìlú òyìnbó tí àwọn ọmọ yín ṣe gbọ́nkú gbọ́nkú tàbí oríṣiríṣi kan ṣẹlẹ̀, Ọlọ́run lè tún lò wọ́n. Ọlọ́run lè lò wọ́n. Ẹ lè pè wọ́n, aago wọn ló ń lọ lórí ìlà ẹ, go come, go come ń lọ. Ẹ lè bá wọn sọ̀rọ̀ nítorí pé nípa ti àyànmọ́, nípa ti ògo, nípa ti oríṣiríṣi nǹkan tí Ọlọ́run fi jíǹkí ìpè wọn. Ó ní tí a bá bá wòlíì rìn, á jèrè wòlíì. Ẹni tó bá wòlíì rìn, á jèrè wòlíì. Títí di àsìkò tá a tún máa pàdé wọn, tá a tún máa sọ̀rọ̀ lórí àyànmọ́ àti pàápàá jùlọ lórí tọkọ-taya àti tí ó túmọ̀ sí kéèyàn fẹ́yàwó ní ìdílé kan tàbí ní ìdílé kejì, àbí kéèyàn fẹ́ ọkọ ní ìdílé kan. Ǹjẹ́ ó ṣeé ṣe ká fẹ́ ọkọ ká nífẹ̀ẹ́ kọ́lọ́run dẹ̀ má bàa fẹ́? Ǹjẹ́ ó ṣeé ṣe ká fẹ́ ọkọ kó jẹ́ pé àyànmọ́ ẹ̀ kò bá ti sí wa mọ́? Gbogbo ẹ̀ ló máa yànnàná ẹ̀ nígbà tí Ọlọ́run bá tún gbé wa pàdé wọn. Títí di àsìkò náà, a fẹ́ bẹ̀ yín pé ẹ wà nínú ẹ̀mí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ sí ìjọ tó ti ń fi ọlọ́pàá mú yín, tó ti ń tì í mọ́lé, tó ń ṣe yín báṣubàṣu, ẹ jọ̀ọ́, ẹ wà nínú ẹ̀mí, ẹ béèrè fún ìpè ìgbàanì, ẹ wá àwọn bàbá ìgbàanì, ẹ wá wọn padà.
Ẹ padà sí ìjọ àwọn bàbá yín, ìjọ àwọn ìyá yín. Ẹ lè wá ìjọ tó dáa níbi tí wọ́n ti ń kéde Bíbélì kẹ́ máa jọ́sìn. Kì í ṣe ìjọ amúnisìn, kì í ṣe ìjọ atinimọ́lé. Olúwa yóò dúró tì yín, Olúwa yóò wà pẹ̀lú yín tí ìdí àsìkò náà. Àlàáfíà, ó dàbọ̀.